Àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ̀tí náà fàní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé ṣáájú ròyìn láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó ṣúyọ nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣòkọ ni wọ́n ń dojúkọ ìṣẹ́ àtòṣì lágbàáyé lásìkò yìí. Ọmọ ọdún 3 kan ti di àwátì lásìkò ìrun yídì ti ọdún iléyá ní ìpínlẹ̀ Èkó. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì kan ní ìpínlẹ̀ Ondo ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ ní gbangba wáyà ilé ẹ̀kọ́ ọ̀hún náà. Arákùnrin kan ti ṣekú pa ìyàwó rẹ̀ látàrí yíyan àlè. Mọ̀lẹ́bí ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Uniben eléyìí tó jẹ́ ẹni ọdún 22 tí wọ́n lù tí wọ́n sì fi tipátipá ṣe ìbálòpọ̀ títí tẹ̀mí fi bọ́ lára rẹ̀ tí ń pè fún ìdájọ́ tó yè kúrò lọ́wọ́ ìjọba. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣùkọ́ ni wọ́n ń dojúkọ ìṣẹ́ àtòṣì lágbàáyé lásìkò táwa yìí. Ó ń sọ eléyìí nígbà tí ó ń gbà nítòótọ́ wípé ìṣẹ́ àtòṣì ló ń bá ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà múlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Tinubu ń sọ eléyìí lásìkò tó ń fọ̀rọ̀ léde láti lè bójú wo ètò ọrọ̀ ajé àti bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí. Ó sọ pé lọ́nà ọ̀nà kan láti lè bójú wo eléyìí náà ni bó ṣe ṣàlàyé wípé láti lè mú àwọn agbésùmọ̀mí kúrò ní ilẹ̀ wa, àwọn tí wọ́n ń ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀, àti kí àwọn àgbẹ̀ kí wọ́n lè padà sí oko láti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu. Àtẹ̀jáde yìí náà ló ń jáde ní ọjọ́ Ìṣẹ́gun òní látọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, ìyún olóyè Àjúrì Ngelale. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ilé ìgbé rẹ̀ nílùú Èkó ọjọ́ Ajé Monday nígbà tí ó ń gbàlejò ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ aṣojú ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà níbi tí wọ́n ti ń ṣe ẹ̀lẹ́mbẹ̀yẹn sí fún ti ọdún Iléyá. Òun náà ni ó sọ fún wọn. Ẹni tó jẹ́ ààrẹ fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà Godswill Akpabio àti igbákejì rẹ̀ yun Jibrin Barau pẹ̀lú ẹni tó jẹ́ igbákejì abẹnugan lẹ́gbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà Benjamin Kalu tó léwájú àwọn aṣòfin ọ̀hún náà ni ó ń ṣàlàyé fún wípé àfi kí àwọn mú àwọn agbésùnmọ̀mí kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, kí àwọn àgbẹ̀ awoko sọ̀rọ̀ kí wọ́n sì padà sí oko wọn. Arákùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Fuad, òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní kígbe bẹnu tó sì bẹ̀rẹ̀ sí ní pariwo lóní kíkankíkan bí ọmọ rẹ̀ ọmọ ọdún 3 Abdul Muqsit eléyìí tí orúkọ rẹ̀ jẹ́ Abdul Muqsit Wilobi eléyìí tí ó di àwátì lásìkò ọdún iléyá ní ọjọ́ Àìkú Sunday nígbà tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ eléyìí tí wọ́n wà nígbà tí wọ́n wà ní ilé mọ̀lẹ́bí rẹ̀ tó wà ní Àjàgùnà ní ìpínlẹ̀ Èkó ní agbègbè ọ̀hún. Ìwé ìròyìn ọ̀hún náà ló fìdí ẹ̀ múlẹ̀ ní òwúrọ̀ wípé ọmọdékùnrin ọ̀hún náà ni ó di àwátì lẹ́yìn ìgbà tí wọ́n dé láti ìrun yídì. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọdé yìí ló ń ṣeré káàkiri agbègbè ọ̀hún náà ní agboolé àwọn mọ̀lẹ́bí ọ̀hún kó tó di wípé ó di àwátì lásìkò ìgbà tí bàbá rẹ̀ tí ó ń pẹ̀lú bá àwọn èèyàn kan ràn wọ́n lọ́wọ́ láti pa ẹran iléyá. Akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Adékúnlé Ajásin ti fásitì èyí tó wà ní Àkùngbá Àkókó tórúkọ rẹ̀ ń jẹ́ Mọ́dúpẹ́ Àyàndáre, òun náà ni wọ́n ti rí tí ẹ̀mí ti bọ́ lẹ́nu rẹ̀ níwájú ilé ẹ̀kọ́ ọ̀hún náà ní ọjọ́ Ajé Monde. Àyàndáre eléyìí tó wà ní ìpele ọlọ́dún karùn-ún ní ilé ẹ̀kọ́ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìmọ̀ àwọn ènìyàn, òun náà ni wọ́n bá ní Ni wọ́n bá ní ẹ̀gbẹ́ ilé ìjọsìn kan eléyìí tí ẹ̀mí ti bọ́ lẹ́nu rẹ̀. Ẹ̀gbẹ́ ilé ìjọsìn yìí òun náà ni ó wà ní ìtòsí ilé ẹ̀kọ́ ọ̀hún náà tí ó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ondo. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn ìgbà tí olóògbé ọ̀hún náà tí ó kúrò ní ilé ìjọsìn ní bí ìṣẹ́jú mélòó kan ní ọjọ́ ajé Monday, òun náà ni ó lọ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ nípa pípokùnso kó tó di wípé wọ́n fi tó àwọn ilé àwọn kó tó di pé wọ́n fi tó àwọn ìṣàkóso ilé ẹ̀kọ́ ọ̀hún náà létí. Ẹni tó jẹ́ alukoro fún ilé ẹ̀kọ́ ọ̀hún náà ètí ìyún Comrade Ọláògbébìkan Noble nínú àtẹ̀jáde ilé ètò fìlédè náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀, tí wọ́n sì ṣàlàyé irú ẹni tí ọmọ ọ̀hún náà jẹ́. Ẹni tó wá jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, arábìnrin Fúnmilọ́lá Ọdúnlámì fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, tí wọ́n sì ń ṣe iṣẹ́ ìwádìí gidi láti lè mọ irú ikú tí ó ṣekú pa ọmọdébìnrin ọ̀hún náà. Àwọn ará agbègbè eléyìí tó wà ní Ìdẹ̀kàn ní Ìjẹ̀bú-Òde ní ìpínlẹ̀ Ògùn òun náà ni wọ́n ti wà nínú hílàhílo pẹ̀lú ìyàlẹ́nu bí arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Matthew James tí ó ti gbẹ̀mí lẹ́nu ìyàwó rẹ̀ ẹni ọdún 65 tí orúkọ rẹ̀ jẹ́ Etim Mary, èyí tí ó sọ wípé òun fura sí wípé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú àlè kan. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ iléyà gangan yẹn níbi ọwọ́ aago 8 àṣálẹ́ ní ọjọ́ Àìkú Sunday. Náà ni ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ pé kó tó di pé àwọn ará àdúgbò ọ̀hún náà mú ìròyìn lọ fún àwọn ọlọ́pàá tó súnmọ́ agbègbè ọ̀hún náà pé ó ti ṣekú pa ìyàwó rẹ̀. Ìyún iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè Ìjẹ̀bú Ìgbó. Àwọn mọ̀lẹ́bí Adékọ̀lúrẹ̀ eléyìí tí wọ́n wà nínú ìpòrúurú ọkàn àti ìbànújẹ́ ọkàn lórí ọmọ wọn obìnrin Ìdòwú Glory, èyí tí wọ́n ju òkú rẹ̀ sí ẹ̀gbẹ́ ilé wọn. Glory òun náà ni wọ́n sọ wípé ó ṣẹ̀ kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ fásitì Benin, eléyìí tí ó fi ilé wọn lẹ̀ ní ọjọ́ 13 oṣù tá a wà nínú rẹ̀ yìí láti lè lọ ṣe àwọn ètò kan láti lè yanyanyan gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ wọn náà láti lè máa gbáradì sílẹ̀ fún àgùnbánirọ̀ náà ni wọ́n ní wọ́n ṣekú pa. Ìkan lára àwọn tó jẹ́ mọ̀lẹ́bí tó jẹ́ àbúrò olóògbé ọ̀hún náà ló lọ sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Twitter tó sì fi léde wípé ẹ̀gbọ́n òun ló fi ilé ọ̀hún náà sílẹ̀ tó sì kó tó di wípé àwọn rí i ní ẹ̀gbẹ́ ilé wọn. Ìròyìn ti wá fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n lù ú lálùbami, wọ́n sì fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú rẹ̀ kó tó di wípé ẹ̀wọ̀n gbẹ̀mí lẹ́nu rẹ̀ tí wọ́n sì gbé wá sí agbègbè Ìyówà ní ìlú Benin ní ìpínlẹ̀ Ẹdó ní ìtòsí ilé wọn. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jùbá lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti tiwa lọ́lọ́kan òjọ̀kan láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe o kí a tún máa lọ ẹ̀já gbọ́ kókó náà rè náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ti sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣoṣo la wà nínú ìṣẹ́ àtòṣì lọ́wọ́lọ́wọ́ báyìí lágbàáyé. Ọmọ ọdún 3 kan di àwátì lásìkò ọdún iléyá nígbà tí wọ́n lọ kírun yídì. Akẹ́kọ̀ọ́ kan ní ìpínlẹ̀ Ondo, akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì kan ní ìpínlẹ̀ Ondo gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ níwájú ilé ẹ̀kọ́ ọ̀hún. Arákùnrin kan ní ìpínlẹ̀ Ògùn ti ṣekú pa ìyàwó rẹ̀ látàrí wípé ó yan àlè. Àwọn mọ̀lẹ́bí akẹ́kọ̀ọ́ olóògbé ti Uniben ti béèrè fún ìdájọ́ tó yè kooro tó sì fẹsẹ̀ múlẹ̀ lọ́wọ́ ìjọba fún bí wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu ọmọ wọn obìnrin. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Ẹ̀ṣọ́ bí ẹ ti ń wò wá ìmọ̀láṣẹ́ o.
Audio Jungle.